Ẹ tó kọ orúkọ fún mi, tó gba aṣọ náà mi, tó bá wà pé mo fi Ọlọ́run bẹ̀ wọ́n, wọ́n jáde. Ẹ̀kọ́ tó lè dùn ẹni tẹ́ni ẹ bá fẹ́ di 70 ni o. Tó bá fẹ́ di 70, ó lè jókòó sí ọ̀nà.
Owó rà náà.
Sọ̀rọ̀. Nǹkan lè make me happy ni mo sọ. Ẹni tí ò bá wọ aṣọ mi, tí ò bá aṣọ náà mi, tó bá pọ̀ jókòó. Ìbínú mo fi sọ̀rọ̀, tó bá jẹ wá gbàmú ẹ̀ yọ. I don't want anybody. I want anybody, anybody tí ò bá fẹ́ kọ́ jáde. Màá gbé wọn jáde fún ara mi. Ẹ má provoke mi. Àwọn èèyàn ló ẹjọ́ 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 ẹjọ́. Àwọn èèyàn ló bá mi raṣọ. Mo dẹ̀ fẹ́ pọ́n wọn lé. Mo dẹ̀ respect wọn. Wọ́n ṣiṣẹ́ ní kọ́ tó rówó wá ti bá mi bá raṣọ yìí. Mo mọ̀ pé àwọn kan pín aṣọ mi. Mọ̀ mo fojú kò ní dá. Nítorí pé mo rí pé aṣọ yẹn lẹ wọ̀. Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. Mo fi Ọlọ́run ọba bẹ̀rẹ̀. Ẹ jáde. Ẹ jọ̀ọ́.
Thank you very much. Gbogbo àwa tá a wà níkàlẹ̀, ojú òní wa tì. Now.